Ẹ káàbọ̀ sórí iléeṣẹ́ wa, ẹ̀yin ènìyàn wa, ọ̀dẹ̀ ọ̀dùnbí. Yorùbá Nation la fẹ́, Yorùbá Nation ló lè ṣe. Ariwo tí àwọn ènìyàn tí wọ́n ń panu. Bẹ́ẹ̀ ni o, àwọn ìjọba àti àwọn ọba ilẹ̀ Yorùbá, olórí burúkú ni gbogbo wọn pátápátá. Ìkà apààyàn ní gbogbo wọn pátápátá. Ẹ̀yin èèyàn wa, eléyìí ga o. Nǹkan tí àwọn èèyàn wa ń sọ báyìí rèé o, pé olórí burúkú gbáà ní gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá. Àwọn Yorùbá ti bínú tán o. Wọ́n ní ìkà gbáà ní ìjọba ìlú yìí, olè ọ̀fọ́n ní gbogbo wọn. Hey, ó ga o. Ojú àwọn èèyàn ti wá bó báyìí, ojú everybody ti là báyìí. Ariwo Yorùbá Nation ní gbogbo wọn wá ń pa báyìí o. Ó ti sú wa. Ariwo táwọn èèyàn dẹ̀ ń pa rèé. Ah, àwọn ìjọba yìí, ìkà ni wọ́n. Ariwo táwọn èèyàn ń pa rèé o. Wọ́n ti tà wá fún àwọn Fúlàní. Ariwo táwọn èèyàn ń pa rèé o. Ah, oko ẹrú rèé o. Ariwo táwọn èèyàn ń pa rèé o. Àṣírí ńlá ló tú yìí o. Àṣírí àwọn ọba ilẹ̀ Yorùbá, àṣírí àwọn gómìnà ilẹ̀ Yorùbá, àṣírí ìjọba ìlú Nàìjíríà, àṣírí gbogbo wọn ti tú báyìí. Ní báyìí, àwọn èèyàn ti rí pé àṣé àwọn ará bíi wọn ò fẹ́re fún wa rárá. Ìdí nìyẹn táwọn kan fi jáde tán pera wọn ní Afẹ́nifẹ́re. Àwọn èèyàn pariwo síta pé àwọn ará bíi, ẹ gbọ́dọ̀ máa pè wọ́n láfẹ́nifẹ́re. Afẹ́nifẹ́bi gbáà ní gbogbo wọn. Afẹ́nifẹ́bi gbáà ni wọ́n. Pé anybody tó bá ń pariwo ń sìn pé restructuring la fẹ́, ẹ bá wa fi òkò, kẹ bá wa fòkò pa wọ́n, ẹ sọ òkò pa wọ́n, because àwọn kan ti mọ̀ pé gbogbo restructuring táwọn ń pariwo kò lè ṣe anything fáwọn ọmọ Yorùbá. Àwọn kan ti mọ̀ pé restructuring táwọn ń pariwo, torí nǹkan táwọn máa jẹ tó wà lápò wọn, tó máa jẹ sápò tiwọn, òun ló ń jà fún. Àwọn kan ti mọ̀ pé restructuring táwọn ń pariwo kò lè gbé anybody dé anywhere. Ní báyìí, àwọn ọmọ Yorùbá tí ojú wọn ti là o. Ojú àwọn ọmọ Yorùbá ti là, ojú everybody ti wá bó báyìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, wọ́n máa pariwo pé àwa tá à ń pariwo Yorùbá Nation, pé àgọ̀ gbọ́dẹ̀ ni wá, pé báwo ni Yorùbá Nation ṣe fẹ́ ṣe é bọ́ sí tí ọmọ Yorùbá tí ara wa tó ti wà ń bẹ̀ bí olórí. Àwọn kan máa pariwo pé kí ló tó fi jẹ́ wípé nígbà tí ọmọ Yorùbá bí ẹgbẹ́ wa fẹ́ wọbẹ̀ ni àwa fẹ́ dàrú, pé kí ló táwọn ọmọ Yorùbá ṣe burú báyìí, pé látijọ́ yìí àwọn Fúlàní wà ń bẹ̀ o, kò sẹ́ni tó sọ̀rọ̀. Ó wá dìgbà pé àwọn ọmọ Yorùbá ti wa wọ́n fẹ́ bọ́ sórí ipò ní gbogbo wa ń pariwo pé ká gba Yorùbá Nation. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bú wa lọ́tún, wọ́n ń bú wa lọ́sì. Ṣùgbọ́n sìn kọ́, kí ló wá ń ṣẹlẹ̀? Kí ló wá ń ṣẹlẹ̀ ń sìn o? Àwọn tó ń pariwo pé ọmọ ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi ìlẹ̀kẹ̀ sí ìdí ẹlòmíín, ṣùgbọ́n níwọ̀n ìgbà tá a dẹ̀ ti mọ̀ wípé tá a bá fi ìlẹ̀kẹ̀ sí ìdí ọmọ wa, ìyá náà la máa bá ń bẹ̀. Ṣé àwa ní fi ìlẹ̀kẹ̀ sí ìdí, àwa ní sọ pé ká kúkú sọ ìlẹ̀kẹ̀ nù? Ó dáa náà, àti ẹ̀ fẹ́ fi ìlẹ̀kẹ̀ sí ìdí ẹnikẹ́ni. Nǹkan táwa ń pariwo ń sìn nìyẹn, pé a ready àti fi ìlẹ̀kẹ̀ sídìí ẹnikẹ́ni, nítorí wípé ẹ̀yin gangan lẹ̀ ń ba ayé wa jẹ́. Ẹ̀yin lọ́balọ́ba, ẹ̀yin lẹ̀ ń ba ayé wa jẹ́. Wọ́n ti ní pé ká má bọ́ba o. Àwọn ò bú ọba o, àwọn ò bọ́ba, ṣùgbọ́n a gbọ́dọ̀ sọ nǹkan tó ń ṣẹlẹ̀, ìwà ìkà táwọn ọba ń hù, tí gbogbo wọn tó fi jẹ́ pé ìmọ̀tara ẹni nìkan òun ló jẹ wọ́n lógún, tó fi jẹ́ wípé nǹkan tí àwọn àtàwọn ọmọ wọn máa jẹ nìkan ló ń rò. Wọ́n ń pa àwọn èèyàn lọ́tùn, wọ́n ń pa àwọn èèyàn lósì, kò sẹ́nikẹ́ni nínú wọn tó sọ̀rọ̀. Gbogbo bọ́n ṣe pa àwọn èèyàn ní Ìbàràpá, kò sí anybody tó jáde wá sọ̀rọ̀. Gbogbo bọ́n ṣe pa àwọn èèyàn tó ní ilẹ̀ Yorùbá láìpẹ́ yìí, wọ́n pa àwọn èèyàn gidi, wọ́n pa àwọn èèyàn gan nílẹ̀ Yorùbá, kò sẹ́ni tó sọ̀rọ̀ sí o. Ní Ọ̀yọ́ State ńbẹ̀ yẹn, wọ́n pa àwọn èèyàn, bọ́n ṣe ń pààyàn lọ́n pa àwọn, lọ́n pa aláboyún, kò sẹ́ni tó sọ̀rọ̀ o. Ẹ dẹ̀ sọ fún wa pé Ká tún dúró sínú wọn Nàìjíríà yìí. Kí ló dé tí ẹ ṣe sọ̀rọ̀? Àwa mọ̀ ìdí tí ẹ fi sọ̀rọ̀ ni wípé owó tẹ̀ ń jẹ, ìjẹkújẹ tẹ̀ ń gbà lọ́wọ́ àwọn ìjọba kò jẹ́ kẹ́ lè sọ̀rọ̀. Ẹ dẹ̀ ti wá gbàgbé wípé owó tẹ̀ ń gbà yìí kò lè lọ títí láéláé. Ọ̀ kò lè lọ títí láéláé. Bẹ́ẹ̀ ni, ẹ dẹ̀ tí wá gbàgbé wípé ìyà lẹ yìí máa bá ń bẹ̀. Ẹ lè escape ẹ̀yin gan mọ̀, ẹ lè escape ẹ̀. Ṣé bá ti ń ríbi táwọn Fúlàní ti ń pa àwọn ọba lẹ́yọ kọ̀ọ̀kan sìn, bó ṣe wà nìyẹn o. What goes around will surely come around. Òun lọ̀rọ̀ yìí. Àwa náà rí, ṣe bẹ́ẹ̀ náà rí bí gbogbo ẹ ṣe ń lọ. Wọ́n ní pé kán sanwó ₦500,000 minimum wage. Wọ́n yí pé láyé àwọn ò lè rí san o, pé 60,000 làwọn máa san. Àwọn èèyàn jáde síta lánàá, wọ́n pariwo pé ṣé 60,000 máa tó ẹ̀yin láti ṣe oúnjẹ ní èdè tẹ̀lé ní pé káwọn kan máa gbà lóṣù lẹ́yìn tán ti ṣiṣẹ́ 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 bí ẹrú, tó wá di ìparí oṣù, wọn ò ní lè rí owó, wọn ò ní lè rí owó táwọn máa tán máa fi ra oúnjẹ sílé wọn. In fact, láti ilé wọn dé ibi iṣẹ́ gan, kí oṣù tó parí, gbowó 60,000 kan ti parí sórí owó mọ́tò, àbí kí ló tún wá kù? Níwọ̀n ìgbà tẹ́ ní pé 60,000 lẹ́ máa fún wọn, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, kán gbà á. Ṣùgbọ́n ẹ̀yin ẹ lè ra mọ́tò ₦160 million, ẹ lè gba wardrobe allowances, ẹ lè fúnra yín ní salary ₦30 million lóṣù, ẹ lè san salary ₦50 million fúnra yín lóṣù, ẹ lè gba owó gọbọi, ẹ lè gbé ra yín, kẹ́ gbéra yín lọ sí ìlú òyìnbó nígbà tó wù yín, medical check up, everything, ọwọ́ yín ló wà. Ẹ dẹ̀ ti gbàgbé pé èèyàn kan náà ní gbogbo wa. Ẹ ti gbàgbé pé àwọn ọmọ Yorùbá yìí náà, àwọn èèyàn tẹ́ ń fìyà jẹ yìí náà, àwọn ló gbé yín síbi tẹ́ wà. Àwọn èèyàn tẹ́ ń fìyà jẹ yìí, àwọn ló gbé yín síbi tẹ́ wà o. Èèyàn kan jáde láìpẹ́, ó jẹ́ ká máa mọ̀ wípé minimum wage tá à ń pariwo yìí gan, 500,000, pé kò ń ṣe pé ìjọba ò lè san. Ìjọba lè san owó yìí, ṣùgbọ́n ìkà ni ìjọba. Ìjọba mọ ìdí tí àwọn ò ṣe fẹ́ san owó yìí fún àwọn èèyàn. Ṣé gbogbo billions tó ń jí gbé òun la fẹ́ sọ̀rọ̀ ẹ̀ ni? Téèyàn kan máa gbé bíi ₦84 billion tó máa sọ sápò rẹ̀, ṣèbí nínú ìjọba yìí náà ló ti ń ṣẹlẹ̀. Èló wá ní minimum wage tẹ́ lè sọ fún àwọn, tẹ́ lè san fún àwọn tó ń ṣiṣẹ́? Àwọn tí wọ́n ń ṣiṣẹ́, wọ́n ń gbé owó billions of naira, ₦500 billion. Èèyàn kan máa dá gbé, á gbé lọ sílùú òyìnbó, á lọ kówó yẹn síbẹ̀. Ẹ dẹ̀ wá sọ fún wa wípé ẹ̀yin ò lè san ₦500,000. Àwa mọ̀ dí, àwa mọ̀ pé owó wà nílẹ̀ Nàìjíríà, àwa mọ̀ pé owó wà nílùú yìí. Ìdí tẹ̀dẹ̀ ṣe fẹ́ sanwó yìí ni wípé ẹ̀yin mọ̀ pé tẹ́ ẹ bá san owó yẹn fáwọn òṣìṣẹ́, ẹlòmíín inú wọn tó bá ti rí owó yẹn gbà bí ẹ̀mẹ́rin, ẹni tó bá fún 500,000 bí ẹ̀mẹ́rin inú wọn, tó bá wọ bí ₦2 million, àwọn náà sọ pé àwọn òṣìṣẹ́ mọ̀, wọ́n á lọ wáṣẹ́ ṣe ń bò míì, ọ̀ kán lọ dáṣẹ́lẹ̀ fúnra wọn, wọ́n á gba ṣọ́ọ̀bù, wọ́n á dẹ̀ rajà, wọ́n á rajà sínú ẹ̀. Àwọn gan mọ̀, ẹ̀yin gan mọ̀ pé wọ́n lè lọ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, pé àwọn kan wà tó yẹ pé tán bá rí owó yẹn gbà, wọn ò ní fẹ́ ṣiṣẹ́ fún yín mọ́. Àwa dẹ̀ mọ̀ pé àwọn olówó kẹ̀dẹ̀rẹ̀, wọn ò fẹ́ kí àwọn tálákà kan lówó ju àwọn lọ, nítorí pé wọ́n mọ̀ pé tí àwọn bá sanwó owó yẹn, kò sẹ́ni tó máa ṣe yes sir, yes sir fún wọn mọ́, kò sẹ́ni tó máa ṣe sure sir fún wọn mọ́. Wọ́n ti mọ̀ pé ayé everybody máa da, wọ́n ti mọ̀ pé ojú yín máa là, ẹ fẹ́ dá dúró. Ìdí nìyí tí ìjọba ò ṣe fẹ́ fún wọn lówó yìí sẹ́ẹ̀. Ìdí nìyí tí ìjọba ṣe sọ wípé àwọn ò lówó tán máa san. Ìdí nìyí tí ìjọba ṣe ń pariwo pé economy máa dàrú, pé tá a bá sanwó yìí fún yín, pé economy máa turn upside down. Ìgbà táwọn dẹ̀ ń kó bíi 160 million lọ ra mọ́tò fún èèyàn kankan, àwọn ò ronú pé economy máa dàrú, àwọn ò ronú pé ayé àwọn èèyàn máa bàjẹ́, àwọn ò ronú wípé ebi á pa àwọn èèyàn. Nísìnyí, àwọn èèyàn ń pariwo, "Ah, dọ́là ti gbówó lórí o, gbogbo everything ti wọ́n o, bag of rice ó ti di ₦90,000, Ṣé àwọn ìjọba fẹ́ sọ fún yín pé àwọn ò ní rí bag of rice jẹ lọ́fẹ̀ẹ́ ni? Àwọn máa máa rí jẹ lọ́fẹ̀ẹ́ náà. Ṣé 2006 la fẹ́ sọ ni? Àwọn gbogbo ẹ̀ ọ̀fẹ́ làwọn ń rí gbogbo ẹ̀. Àwọn ìjọba mọ̀, àwọn gan mọ̀ pé tí àwọn bá fi lè san ₦60,000 yẹn fún yín, pé orí ibú lẹ máa ṣe tí ilé ayé yín yóò fi parẹ́. Wọ́n ti mọ̀ pé 60,000 yẹn, pé ẹ lè jẹ́ èèyàn láyé láyé. Wọ́n ti mọ̀ pé lórí 60,000 yẹn gan, pé kò lè tó yín jẹun. Ẹ máa continue láti máa ṣe yes sir, yes sir ni. Ìdí nìyí tí wọ́n ṣe ní pé àwọn ò ní san owó yẹn sẹ́ẹ̀. Kò ń ṣe pé kò sówó yẹn ńlẹ̀ ọ̀, owó yẹn wà ńlẹ̀. Kọ́lọ́run máa gbà wá nìkan ló kù báyìí. Bẹ́ẹ̀ ni o. Ní báyìí, àwọn gómìnà ilẹ̀ Yorùbá, àwọn gangan ni wọ́n bà ayé àwọn èèyàn jẹ́. Àwọn ọba ilẹ̀ Yorùbá, àwọn ló da ayé àwọn èèyàn rú báyìí. Àwọn gan mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ bọ̀, kò sẹ́ni tó fẹ́ sọ̀rọ̀ nítorí pé nǹkan táwọn ń jẹ, àwọn ń rí tiwọn jẹ, so kò sí nǹkan tó kan àwọn mọ́. Táwọn bá ṣáà ti yó, kò sí nǹkan tó kan àwọn mọ́ pẹ̀lú ẹlòmíràn. Nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú ìrè o. Ní báyìí, àwọn èèyàn ń kàwé, graduate everywhere, ṣùgbọ́n gbogbo àwọn graduate yìí, most of them, wọn ò lè afford one square meal a day. A whole graduate láyé ìgbà yẹn, ìwọ tó bá lọ school, ìwọ ló nílùú o. Ìwọ tó bá lọ school, ìwọ ló ní ayé. In fact, ìwọ tó bá lọ school, ìwọ gangan ni ọba ìlú, because láyé ìgbà yẹn, I believe pé tó bá lọ school tán, wọ́n believe pé tó bá lọ school, wàá ríṣẹ́ gidi, wàá rówó gidi gbà. But nísìnyí ńkọ́? Gbogbo àwọn tó ń lọ school, gbogbo wọn sìn, wọ́n ti wá di gbẹ̀wù dání. Àwọn graduate ti di gbẹ̀wù dání nítorí pé àwọn ìjọba, wọn ò sanwó gidi fún wọn. Bẹ́ẹ̀ ni, wọn ò sanwó gidi fún wọn. So now, irú encouragement wo ló wá ń fún àwọn, ló fẹ́ wá fún àwọn undergraduate? Àwọn kan wà nísìn tó wà ní school, at the end of the day, kò síṣẹ́ tán máa ṣe. That is why tẹ́ máa rí pé most of àwọn obìnrin sìn tán máa ti jáde, wọ́n máa sòyìnbó bí ọ̀pẹ rẹ̀, kò síṣẹ́, olóṣó náà ni, olóṣó náà máa ń ṣe gbẹ̀yìn. Ẹ̀rí àwọn young graduate, àwọn ọkùnrin tán jáde, wọ́n máa sòyìnbó bí ọ̀pẹ rẹ̀, at the end of the day, yahoo ni gbogbo àwọn boys ń ṣe. Ìtorí ẹ̀ lẹ ṣe máa rí pé àwọn ajínigbé wá kún everywhere ńsìn. Báwọn Fúlàní ṣe ń jínigbé náà ni àwọn tó ń jínigbé, tó ń fi ń ṣò, tó ń fáwọn èèyàn ṣògùn owó náà wà ńlẹ̀. Ó tiẹ̀ wá ní style tó tún wá ń rè nísìn. Ìwọ tó bá mọ̀ wọn rẹ, kò listen sí nǹkan tí mo fẹ́ sọ yìí. Mo mọ̀ọ́mọ̀ sọ Yorùbá ńsìn ni kí everybody lè understand. Kò ṣe everybody ló gbọ́dọ̀ máa gbọ́ nǹkan tá à ń sọ ńgbà míì. There are some things tó yẹ pé a gbọ́dọ̀ máa sọ, tó yẹ ká máa sọ Yorùbá, so that àwọn Yorùbá nìkan, àwọn náà máa gain ẹ̀. Now, another style táwọn people yìí wá ń lò ńsìn, àwọn agbénipa yìí, another style tó ń lò, wọ́n máa gbé mọ́tò tó yẹ pé àwọn mọ́tò tó gọbọi, flashy cars, very expensive cars lọ́ máa gbé. Wọ́n á dẹ̀ gbé wọnú, wọ́n á gbé wọnú street, wọ́n lè gbé wọnú ìlú no. Wọ́n kàn máa lọ sáwọn street tó pé àwọn táwọn èèyàn bá rí mọ́tò, ìwọ gan tó bá rí mọ́tò, wàá fọ́. Tó lówó bá pè ẹ́ pé, "Ah, jọ́, torí Ọlọ́run wá o, mo fẹ́, ah, mo ń béèrè ọ̀nà ni, mo mọ ọ̀nà ibẹ̀ yẹn, kí ló ń pe junction yẹn ná?" Ìwọ̀n tí wọ́n náà bá wà irú àwọn àdúgbò tó yẹ pé ìyà ti fẹ́ jẹ wọ́n pa, tébi ti fẹ́ lù wọ́n pa, most especially àwọn tó máa ń pariwo "Bàbá o, bàbá kẹ̀, ẹ fún wa ní nǹkan, ẹ fún wa nǹkan", most especially àwọn girls tó yẹ pé tí wọ́n ti rí ẹni tó gbé mọ́tò bá, ojú wọn máa ràn pé at least káwọn tiẹ̀ dó máì, káwọn lè rówó gbà. Ó ti yé yín. So strategy táwọn kidnappers lò ń sìn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi share kínní káwọn yẹn lè rí gbọ́, most especially àwọn girls wa yìí. So now, wọ́n máa gbé mọ́tò tó flashy, wọ́n á gbé wọnú, wọ́n lè gbé wọnú abúlé, wọ́n lè gbé lọ́nú street tó yẹ pé wọ́n mọ̀ pé ìyà ń jẹ àwọn èèyàn. So from there, wọ́n lè pe èèyàn, anybody tó máa ti rí, wọ́n á ti make sure pé bí èèyàn kan rìn lójú títì ó wà ní àyíká yẹn, wọ́n máa wind down. Wọ́n lè jẹ́ bíi mẹ́ta nínú mọ́tò, obìnrin kan máa wà pẹ̀lú wọn.
So that o ní lè feel pé bóyá nǹkan mi fẹ́ ṣẹlẹ̀. So wọ́n máa pè é pé excuse o, pé wọ́n mọ àdúgbò yẹn náà mọ̀ o, gbogbo àdúgbò yẹn náà mọ̀. Wọ́n máa ní ẹ̀hẹ́n, pé junction kan wà níwájú bẹ́ẹ̀, pé ẹ jọ̀ọ́, ẹ má bínú, pé kí lórúkọ junction tó wà níwájú yẹn, níbẹ̀ làwọn ń lọ. Wọ́n máa dárúkọ junction yẹn fún ẹni yẹn, ẹni yẹn dẹ̀ mọ̀ bẹ̀. Àwọn náà ní ah, ìwọ náà tó yẹ pé mo ti rí bàbá olówó, o ti rí ẹni tó gbé mọ́tò flashy car, ò ní fẹ́ tẹ̀nà. Wọ́n náà fẹ́ ṣọ́ ara rẹ̀ pé àbí kí n ràn wọ́n lọ́wọ́ wà, pé maybe at the end of the day táṣẹ́rẹ́ lè jábọ̀ ọ́ no. Àwọn èèyàn ṣáà like kan ṣáà máa ran àwọn olówó lọ́wọ́ ṣá, àwọn tálíkà, ṣó yé yín? So nǹkan tó ń ṣe ń sìn àwọn gbọ́mọgbọ́mọ, àwọn ajínigbé. So tọ́ máa ti wá rí i pé àwọn ti wá débẹ̀, wọ́n máa pè èèyàn kan táwọn ṣáà rí, wọ́n ní ẹjọ́ torí Ọlọ́run, à ń lọ síbi báyìí báyìí. So bẹ́ẹ̀ ni ẹ ṣe ń explain fún wọn látọ̀kan, máa ní àjọ má bínú, nǹkan tó ń sọ àgbọ̀, jọ torí Ọlọ́run, súnmọ́ wa, súnmọ́ bíbá kí n lè gbọ́ ẹ dáadáa. Ìwọ náà wàá máa pa olówó làwọn lè jàre, kí n help wọn, wàá ní ẹ̀wọ̀n níbi tó ti ń ní ẹ̀wọ̀n lásán báyìí. Ẹni tó wà níbi ojú window yẹn kò tiẹ̀ nídìí kó ṣe, kò ní ṣe nǹkan míì ju pé kó kàn fọwọ́ kàn ẹ̀. Tó bá ti lè fọwọ́ tap ọwọ́ ẹ̀, ọ̀kan tẹ̀ tap ara ẹ̀, that is the end. O ò ní mọ̀ nǹkan tó ń ṣe mọ́. Ó ní nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn ni mò ń sọ fún yín yìí o. Nínú ìlú ta wà yìí náà ló ti ń ṣẹlẹ̀. Ẹni yẹn ò ní mọ̀ nǹkan tó ń ṣe mọ́. Tó bá ti lè fọwọ́ gbá ẹ, bóyá òrùka lọ́wọ́ ni kò yé wa bọ̀, wọ́n ṣáà ti fi nǹkan pawọ́ tó máa tán àti fi gbáyàn báyìí. Ẹni tán fi nǹkan yẹn gbá, ẹni yẹn ò ní gbọ́ nǹkan kan mọ́. Bẹ́ẹ̀ ni, the next thing, wàá kàn ẹni yẹn kàn máa di ọ̀dẹ̀ ni. Àwọn ó dẹ̀ ti yí àwọn nǹkan táwọn ṣe. The next thing, wọ́n kàn máa ní kẹ́ni, wọ́n kàn máa ṣílẹ̀kùn ni, ẹni yẹn wọlé, wọ́n gbé ẹni yẹn lọ nìyẹn. Nǹkan tó dẹ̀ ń ṣe ń sìn nìyẹn. Ó ní girl kan tí ó tú àṣírí wọn, gbogbo ẹ̀ wà online. So nǹkan tó fi dákẹ́, everybody máa wà online nìyẹn. Nǹkan kan oríṣiríṣi àṣírí ń tú online bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. So girl tá à ń sọ yìí, ládùúgbò wọn, bọ́n ṣe gbé girl nìyẹn. So the same thing, bọ́n ṣe gbọ́mọ yìí lọ nìyẹn o. Ibi ọ̀dọ̀ babaláwo kìíní tán gbé dé, ìyẹn ní pé láéláé, pé ọmọ yìí pé orí ẹ̀ ò gbàbọ̀dé, ẹ gbé kúrò bíbà kó má lọ baṣẹ́ wa jẹ́. Àwọn people yẹn tún kó, àbí babaláwo yìí ò mọṣẹ́ ni? Wọ́n tún gbé, wọ́n ṣàtún gbé girl yẹn lọ síbòmíì. Another babaláwo tún sọ míì pé ah, ọmọ yìí, orí ọmọ yìí ò gbàbọ̀dé, dá padà síbi tẹ́ ti gbé. Wọ́n tún wá gbé lọ sọ́dọ̀ babaláwo kẹta. Kẹ́ mọ́ bí táwọn ajínigbé ìtàn burú dé, àwọn ó ti yé yín ibi tán burú dé. Ẹlẹ́ẹ̀kẹta, bí yẹn ṣe reject ẹ̀ mọ́ yẹn, dá girl yẹn padà ní. Girl yẹn ló wá jáde online tó wá ń sọ nǹkan tójú òun rí. Bí girl yẹn wá sọ pé ah, pé nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí, pé gbogbo ibi tó ń gbóhùn lọ, ibẹ̀ lòun ti rí pé wọ́n ti gbé àwọn, pé àwọn obìnrin gan ló ń gbé jù, àwọn runs girls yẹn ló ń gbé jù. Bẹ́ẹ̀ ni, nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn nìyẹn, àwọn runs girls yẹn ló ń gbé jù. So nǹkan tó ń ṣe ń sìn ni pé bí girl yẹn wá sọ pé bí àwọn bóun ṣe pé gbogbo ibi tó ń gbóhùn lọ lòun ti rí pé kán kó àwọn èrò, pé tó bá ra àwọn girls táwọn people ti kó, pé ìṣẹ́jú ìṣẹ́jú wọ́n dẹ̀ wọ́n ń kí ọ̀bẹ bọ̀ wọ́n lọ́rùn, wọ́n ń pa wọ́n straight ni. Àwọn tó rí wọ́n gbàbọ̀dé pọ̀ gan, wọ́n kàn ń pa wọ́n lọ ni, wọ́n kàn ń pa wọ́n yamayama ni. Ṣé bọ́ tún ṣe ń gbé òun kúrò báyìí, làwọn kan tún gbé mọ́tò wá tó ń ṣí àwọn èèyàn wọlé, àwọn èèyàn tí wọ́n ti lo orúkọ bẹ́ẹ̀ yẹn fún. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú tá wà yìí, nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, nǹkan táwọn ìjọba tán ti wá dálẹ̀, táwọn èèyàn ti wá di nǹkan míì ní báyìí. Kí everybody kó lajú, kí everybody pariwo síta. Yorùbá Nation ló lè ṣe o. Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ, bá a fẹ́ bá a kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Ṣùgbọ́n because àwọn Fúlàní tẹ́ ń rí, wọn ò ṣeré o. Wọn ò ṣeré o. Èmi mo ti sọ̀rọ̀ sọ̀rọ̀, ó ti sú mi pé ah, lórí ọ̀rọ̀ yìí, the same thing là ń repeat all the time, the same thing náà là ń sọ. Ṣùgbọ́n àwọn èèyàn wá ní pé ká túbọ̀ máa sọ kétí wọn kán lè mọ̀ pé gbogbo àṣírí wọn làwa mọ̀, á dẹ̀ máa tú wọn láṣìírí lọ ni. So eléyìí tí mo tún sọ fún yìí, tí mo sọ fún yín yìí, another update ni o, another update, most especially fún gbogbo àwọn ọmọ Yorùbá. Mo mọ̀ọ́mọ̀ sọ Yorùbá lé ní pé at least ká tẹ̀ sọ Yorùbá yẹn throughout, káwọn èèyàn kọ́ etí wọn lè là, kán máa gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Kò ń ṣe pé ìjọba ò lè san ₦500,000 yẹn fáwọn èèyàn, but ìjọba fẹ́ kí ayé àwọn èèyàn bàjẹ́. Wọ́n wá àwọn táwọn máa ṣe gate máa fún wọn lọ Títí láéláé. Gbogbo wọn wá àwọn tó wọn máa ṣe yes sir, yes sir fún wọn títí láéláé, because wọ́n mọ̀ pé táwọn bá fi lè san owó yẹn, àwọn ọ̀pọ̀lọpọ̀ làwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá ti lò bí oṣù 2, oṣù 6 báyìí, wọ́n máa sá lọ ni. So tí wọ́n bá lè yóò ṣiṣẹ́, ta ló wá fẹ́ ṣiṣẹ́ fún ìjọba? Ẹ̀yin èèyàn wa, nǹkan tó ń ṣẹlẹ̀ rèé o. Kọ́lọ́run ràn wá lọ́wọ́. A dẹ̀ ti pariwo títí. Ìdí tá a fi ń pariwo rè pé ká kán pín ìlú yìí, ká máa lọ́n lọ wa, òun ni kókó. Gbogbo àwọn tó ń pariwo pé restructuring yẹn, ayé wọn kò ní tòrò. Bẹ́ẹ̀ ni bó ṣe máa dẹ̀ rí nìyẹn láṣẹ Elédùà. All right, my brother, my sister, this is exactly what it is. On to this one, what more can we say? Meanwhile, let me have your own take on this, my people, and remember to subscribe for more updates if you are just joining us on this channel for the first time. All right, thanks and God bless.